Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin ọkùnrin míì, ẹ̀yin lẹ máa ń fa wàhálà sí ara yín lọ́rùn. Ẹ̀yin lẹ ti máa ń dá wàhálà yẹn sí ara yín lọ́rùn. Tó bá wá yá, ẹ ní lè control ẹ̀ mọ́. Àti kékeré la ti ń pẹ̀ka ìrókò, tó bá dàgbà, ẹbọ ló máa máa gbà. Obìnrin tó ò tí ì fẹ́ sílé, tẹ́ ẹ̀ tí ì fẹ́ra yín, tẹ́ ṣẹ̀ jọ ń date ara yín, tẹ́ ẹ̀ ń dóra yín, ẹ jọ ń ṣera yín láàánú ni, ẹ jọ ń gbádùn ara yín ni. Bí wọ́n ṣe ń gbádùn òbò ẹ̀ ló náà ń gbádùn okó ẹ̀. O ò ní responsibility kankan lórí ẹ̀. Ẹ̀yin lẹ ti máa ń ṣe, tẹ́ fi máa ń jẹ́ káwọn obìnrin máa feel wípé dídó tẹ̀ ń dó àwọn yẹn, ẹ hó àwọn. Dídó tẹ̀ ń dó àwọn yẹn, ẹ̀yin fúnra yín máa ń jẹ́ kó máa feel entitled. Tó bá ń ṣe nǹkan fóbìnrin tó wà lọ́nà tó ò tí ì ní responsibilities lórí ẹ̀, tẹ́ pé ẹjọ́ ń fẹ́ra yín ni, ẹjọ́ ń dóra yín, ẹjọ́ ń date ara yín, ìwọ̀nba ni kò ṣe nǹkan, kó gbúdọ̀ fọwọ́ lálẹ̀ fún ẹ. N tó bá ní ló máa ṣe. O ò dẹ̀ ní ṣe níṣe wípé o suppose láti ṣe, òun ṣe níṣe ọmọlúàbí ni. O ò hó ẹ obìnrin kankan tẹ́ bá ń date ara yín. Yàtọ̀ sí pé bóyá ẹjọ́ lọ jẹun, tẹ́ bá jọ lọ jẹun gan, tówó yẹn bá pọ̀ jù, ẹjọ́ máa pín san ni. Àfi tọ́lọ́run bá bless ẹ. Tọ́lọ́run bá bless ẹ, o ò ní response. Àwọn wèrè kan ṣàkàn wà nígbà tí àwọn kan ará church, nígbà tẹ́ bá ní kóbìnrin àtọkùnrin má dóra wọn, ẹ dẹ̀ expect kọkùnrin yẹn máa ṣe ẹ̀tọ́, àbí kó máa fún obìnrin yẹn ní nǹkan, àbí kó máa gba gift lọ́wọ́ ẹ, dẹ̀ ní kó má dóra wọn. Ìyẹn wà ń bẹ̀ o. Tẹ́ bá tún wá ń dóra yín, tẹ́ ẹ̀ tí ì fẹ́ra yín sílé, kì í ṣe dandan, o ò ní ẹ̀tọ́ kankan, kò sí, kò ò ní responsibility. Because mistake tẹ́ máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ yín ni wípé ìwà tí tó nice nínú yín máa ń wù kò kí ń jẹ́ kẹ́ lè determine bóyá owó lobìnrin nífẹ̀ẹ́ àbí ẹ̀yin gangan náà nífẹ̀ẹ́ sí. Of course, ní bí economy ṣe le, of course, bí ilẹ̀ ṣe bí ìta ṣe le, bó o bá ń datọ́ lẹ́nu tó lówó lọ́wọ́ tí o ò jẹ́ kóbìnrin yẹn mọ̀, kó gbà pé bí ó fẹ́ títọ́ ẹnu ẹni bò, nítorí o ti fi owó síwájú, tó bá jẹ́ itọ́ tó bá ń datọ́ lẹ́nu, á ní style ni àfẹnupọ̀lá. Ó dìgbà tí bóyá tí nǹkan kan bá ṣẹlẹ̀, ìwọ tó ti ń datọ́ lẹ́nu tẹ́lẹ̀, ó ṣeé ṣe pé situation ẹ̀ máa máa decline sí ni. Ìgbà yẹn ló máa mọ̀ wípé kì í ṣèfẹ́ ló ní owó tó ní lọ́wọ́ ló nífẹ̀ẹ́ sí. Ẹ lọ wo eré Eddie Murphy kẹ́ tó lè determine bóyá obìnrin nífẹ̀ẹ́ yín. Ẹ kọ́kọ́ fojú pọnná. Ẹ má jẹ́ kó máa fi pé bẹ́ ṣe ń dóra yín níta yẹn bàbàrà ni. Kì í ṣe bàbàrà. The same òbò tán pamọ́, wọ́n ń rírà lẹ́gbẹ̀ẹ́ títì, tó tún máa mọ́ ju tiwọn lọ, tá tún smẹ́ ju tiwọn lọ, tá tún dùn ju tiwọn ìtẹ́lẹ̀ fẹ́ lọ, tá tún gboko dójú lọ gan pàápàá. But obìnrin tó bá ti ń fi nǹkan tó ti ń fún lówó, tí owó tó ń go ò lè gbà lóṣù as graduate, tó ti ń fún nítorí o fìpò ti ní responsibility, ó ti torí pé o fẹ́ fẹ́, tó bá wá wọlé, owó yẹn ò lè continue bẹ́ẹ̀ yẹn, á wá di wàhálà sí ẹ lọ́rùn. Ṣé o lè continue bẹ́ẹ̀? Kò lè continue, nítorí tó bá tóbìnrin kan bá ti wọnú ilé ẹ, owó tó ń gbà níta o ò lè fún tó yẹn mọ́, àfi tọ́lọ́run bá bless ẹ kọjá bó ṣe wà. But tọ́lọ́run ò bá tí ì pa kádàrá ẹ̀ dà, tí situation ẹ ò bá tí ì increase, owó tó ń fún níta kò lè rí gbà bẹ́ẹ̀ mọ́, torí o tún máa nínú owó yẹn wàá fẹ́ kọ̀ tẹ̀. Ṣùgbọ́n pé ńgbà tó wà ń ta ó dùn, o lè má ráyè obìnrin míì torí pé òbò yẹn wà ń ta. Tóbò yẹn bá ti wọlé tó ti ń ṣá, o ò lè rí irú owó yẹn fún mọ́, wàá fẹ́ kọ̀ tẹ̀ láti tún fi rówó fàájì. Ibi tí wàhálà ti máa bẹ̀rẹ̀ nìyẹn. Ìtẹ́ ẹ̀ bá nílé continue, ẹ má ṣe. Tóbìnrin bá wà ń ta, ọkùnrin kan ò ní responsibility kankan lórí ẹ̀. Ẹjọ́ ń dóra yín, ẹjọ́ ń gbádùn ara yín ni. Bẹ́ẹ̀ bá jọ lọ jẹja, tówó bá ti pọ̀ ju, ẹjọ́ pín san. Ìgbà wo gan lẹ́yìn ọkùnrin fẹ́ sinmi? Ìgbà wo gan lẹ fẹ́ ní ìsinmi? Ẹ date obìnrin, ẹ fún lówó, ẹ fẹ́, ẹ fún lówó, ẹ bá tọ́mọ, ẹ bá ẹ fi sílé, ẹ sanwó ilé ní tó wà responsible ní, ẹ sanwó school. Ayé wo gan lẹ wá wá nígbà tó ẹ wà níta tó yẹ kẹ́ ẹ jọ máa pín nǹkan ṣe, nígbà tẹ wà ń ta tí ó yẹ kẹ́ ẹ jọ òbò tẹ jọ ń dó, tóun náà dẹ̀ ń dókó yín, ẹ̀yin náà ń satisfy ẹ̀, òun náà ń satisfy yín kó tó di akọ.
Èyí tó ẹ tún máa fi tẹlẹ̀ jẹ́jẹ́, ẹ tún fẹ́ impress. Yàtọ̀ sí greeting card, ẹ ò obìnrin kankan ní responsibilities tó bá wà ń ta tẹ́ ẹ bá tí ì fẹ́. Àfi tẹ́ bá kò fẹ́ wá, tẹ́ bá fẹ́ nice, kì í ṣe responsibility ọkùnrin kankan. Tó bá ní òbò, nítorí òbò ló fẹ́ gbowó, ẹ lọ sí àwọn òbò. Àwọn òbò wà ń ta. Àwọn ọmọ yẹn gan máa ń look after ara wọn, á tún fi condom sínú bag. Ìdí àwọn ìfùrù àwọn ọmọ yẹn lẹ máa ti rí pátá tó rẹwà jù. Ara wọn lẹ máa ti gbúrò perfume tó le jù. Èló dẹ̀ náà ń gbéròkun múndíá ṣọtá bóyá 20,000. Ẹ wọ́n á tún do yín tán, ẹ bá tún dora yín tán, wọ́n á tún fi perfume sí ẹ lára, wọ́n á tún tàǹbà dáadáa, wọ́n á pààrọ̀ pátá. Ó lè jẹ́ disposable pátá ganan máa wọ̀. Ṣóbò wá wọn tó yẹn débi pé ẹ̀ ń date ọmọ, a máa tax yín, a máa feel entitled, ẹ tún fẹ́, a tún máa tax yín. Ọkùnrin kankan ò ní responsibility kankan tó fẹ́ ṣe lórí obìnrin tó bá wà ń ta. Ẹ jọ ń gbádùn ara yín ni, kò sí bàbàrà kankan bẹ́ẹ̀. Responsibility yẹn, ẹ fi dìgbà tẹ́ bá tiẹ̀ fẹ́ sílé. Tó bá sì wà ń ta, ẹ jọ máa gbádùn ara yín. Tẹ́ bá fẹ́ ṣe fún, kì í ṣe pé kó fọwọ́ lálẹ̀. Tó bá fẹ́, tó bá sọ òbò ẹ̀ di National Theatre tí wọ́n ń sanwó lọ wò nígbà tí ò ń ṣe Everybody Loves Jenifa. Ṣé òbò ẹ̀ jẹ́ Everybody Loves Jenifa, Loves Jenifa ni? Àbóbò ẹ̀ jẹ́ Teen Line débi pé wọ́n lọ ń fowó wò? Tó bo ẹ̀ ò bá ti tò sí ẹlẹ́gbẹ́ Teen Line àbí Everybody Loves Jenifa àbí kí lorúkọ kíní kan, Olódodo, Làbákẹ́ Olódodo, àbí àwọn films yẹn, tí òbò ẹ̀ ò bá ti tò síbẹ̀ tí wọ́n lọ ń fowó wò sámsám, ẹjọ́ ń gbádùn ara yín ni. Tó bá dẹ̀ ti sọ òbò di àwọn Everybody Love Jenifa, Làbákẹ́ Olódodo, kíní kankankan, Teen Line, tó bá ti sọ òbò di bẹ́ẹ̀ yẹn, di pé ẹ ń láti lọ wò ní National Theatre, àbí òbò di jagunjagun, di kí lorúkọ ìtọ́ṣẹ̀ ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, kí lorúkọ fíìmù Adébáyọ̀, tó bá ti sọ òbò di nǹkan tó ń fowó lọ wò nígbà yẹn, tó ń fowó wọ̀, ṣebí tẹ bá lọ sí sinimá, oríṣiríṣi fíìmù rẹ máa rí, èyí tó bá wù yín lẹ máa fowó wọ̀. So tí obìnrin tẹ́ ń date bá ti sọ òbò di sinimá tó ń fowó wọ̀, ẹ lọ sí oríṣiríṣi àwọn òjúlé tẹ́ ti máa rí, ẹ lè rí oríṣiríṣi tẹ́ ẹ máa fowó. Ẹ̀yin lẹ máa pick fíìmù tẹ́ máa wò, ẹ̀yin lẹ máa pick òbò tẹ́ máa wọ̀. Àwọn òbò ní perfume, àwọn òbò ní jean string, àwọn òbò ní tọ́tẹ̀, àwọn òbò kan wà tẹ́ pé wọ́n tún máa ń dalu lójú idọ̀, wọ́n á fi earring sí. Àwọn òbò yẹn wà ń bẹ̀ tẹ́pẹ́ tẹ́ bá ń jẹ òbò yẹn báyìí, ẹ máa fọwọ́, ẹ máa fanú lá ring yẹn ni. Tí ẹ ń tẹ́ ń date bá ti fẹ́ monetize òbò fún yín, ọkùnrin kankan ò ní ẹ kì í ṣe responsibility yín láti fún obìnrin kankan lówó tẹ́ bá jọ ń date. Ẹ lè ṣe ọmọlúàbí kẹjọ lọ jẹja. Tó bá ti ń rà jù, tó fẹ́ jẹ, tó fẹ́ gbé lọ́lé, ẹ jọ pín owó ẹ̀san. Tó bá mú ọ̀rẹ́ dání, ìwọ jẹ́ kó ya sọ́pọ̀ fẹ́ lọ tọ̀, kó gbabẹ̀ lọ. Wọ́n bá dẹ̀ mú mọ́lẹ̀ kan mú mọ́lẹ̀ tó ló yẹ kó rí wọn pé sense of entitlement yẹn ó ti pọ̀ jù, dépò wípé ọkùnrin á wá máa fún ẹ ní iye kan lọ́sẹ̀, á wá sọ fún ẹ pé owó yìí ti pọ̀ jù, ó ti ní òun lára, òun fẹ́ reduce ẹ̀, tí kì í ṣe tó tí ì fẹ́ sílé. Wèrè ara yín, ẹ máa ní kò gbúdọ̀ reduce ẹ̀. Èló ló ń gbà gan? Tó bá jẹ́ graduate, èló ló fẹ́ gbà salary? Èló ló fẹ́ gbà? Èló ló fẹ́ máa gbà salary tó gbẹ as a graduate? Èló ló fẹ́ máa gbà lóṣù? Owó tí yàrá yà yín ò rí gbà rí, owó tí pọ̀nrí yín ò gbà, tí bàbá yín gan fún ìyá yín rí, ẹ máa fọwọ́ lálẹ̀ fọkùnrin torí pé ó ń dóbò lọ́nà tí ẹ̀ tiẹ̀ tí ń ṣe ìyàwó lé o, tí ẹ̀ tí wọlé o. Èló náà ń gbórókun múndí atádélébọ̀ ń rìn àrùn wọ́ọ̀dì òbò wọn okolo okolo scars, pàápàá òbò ẹ̀ ń tẹ́ ẹ̀ bá tí ì fẹ́ sílé ìtò Teen Line, Everybody Loves Jenifa, Làbákẹ́ Olódodo, kí lorúkọ jagunjagun, When the Sun Set, eré àbí tó tò sí nìyẹn. Ẹ máa wá fo èyí tó bá wù yín lẹ máa tó bá tí ẹ bá ti rí pé tí ń dètò obìnrin tó ti rí bẹ́ẹ̀, eré yẹn ló tò sí. Kì í ṣe dandan ni pé kẹ́ ẹ mú kan àbí kẹ́ ẹ mú kẹ́, kò ṣe dandan ni pé kẹ́ ẹ dó gbogbo èyí tó bá wù yín lẹ máa mú. Bó bá dẹ̀ ṣe wù yín ni. Ẹ kúkú mọ̀ pé wá lọ fowó dóbò ju pé kọkùnrin kẹ́ máa date obìnrin kan kó wá máa tax yín lọ. Irọ́, tó bá wù ẹ́ ni. Tó bá dẹ̀ wá fẹ́ capitalize lórí òbò, lọ sí ibi tó máa ti rí oríṣiríṣi series òbò, àwọn oní perfume ńlá, Àwọn oní tó ti sín òbò, àwọn oríṣiríṣi wàá rí bẹ́ẹ̀, wàá dẹ̀ lo condom. Shabarikolo.com, ẹ lọ register. Abẹ́yìn obìnrin, ọkùnrin, ẹ yára yín ní brain. Ìjọ́ wo lẹ fẹ́ gba ìsinmi? Kí lẹ́yìn gan fẹ́ gbà padà lọ́wọ́ wọn? Mo ti sọ fún yín pé àtọ̀ tó wà ní inú oko yín, ó yẹ kẹ́ máa tà ní, torí pé gbogbo nutrient ló wà nínú ẹ̀. So téèyàn kan bá ẹ wá ń dó ẹ ń jóra yín lọ́nà, ó wá fẹ́ máa tax yín, ẹ sọ di ẹ lọ wo, ẹ mówó kẹ́ lọ sórí ìta, kẹ́ lọ yan èyí tó bá wù yín bẹ́ẹ̀. Shabarikolo.com. Ẹ káàárọ̀.